Mo kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Bọ́lá Tinubu ti padà dé sí orílẹ̀-èdè Nàìjíríà ní òwúrọ̀ kùtùkùtù àná Ọjọ́rùú lẹ́yìn àbẹ̀wò àti ìrìn àjò ọlọ́sẹ̀ 2 èyí tí ó ṣe lọ sí òkè òkun. Olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìgbọ́rọ̀sáfẹ́fẹ́ àti ìlanilọ́yẹ̀, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, ló fi ìtàkùn ayélujára rẹ̀ kí ààrẹ káàbọ̀ sí ìlú Àbújá. Ààrẹ Tinubu kúrò ní ìlú Àbújá ní ọjọ́ 23 oṣù kẹrin ọdún yìí láti jẹ́ o sí ìwé ìpè tí orílẹ̀-èdè Netherlands fi pè é, ní èyí tó sì gbé ọ̀pọ̀lọpọ̀ ìpàdé àti ìjíròrò mì. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, mínísítà tó ń rí sí ìdàgbàsókè àti ìṣàkóso ohun àlùmọ́ọ́nì lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Délé Aláké, ni ó ti ń jírẹ̀bẹ̀ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin láti túbọ̀ bu ọwọ́ lu owó ètò tó owó fún ẹ̀ka òun. Nínú ìjírẹ̀bẹ̀ náà ni Aláké ti mẹ́nuba ìṣòro àìní owó ètò tó nínú ẹ̀ka yìí, tó sì jẹ́ ọ̀kan gbòógì tó ń dí ìdàgbàsókè ẹ̀ka náà lọ́wọ́, ní èyí tó sì ní agbára láti mú kí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ lọ́ọ̀rìn sí i. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, láti fi ìdáhùn sí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí àwọn ènìyàn ní lọ́kàn, lúmọ̀ọ́ká olórin tàkásùfé obìnrin Simi ni ó ti ń sọ ìdí tí àwọn ènìyàn fi rò wípé òun àti olórin tàkásùfé ọkùnrin, ìyẹn Falz, wípé àwọn jọ wà nínú ìrìn àjò ìfẹ́. Lára àwọn ohun tí ó sọ náà ni ó ti wípé orin òun Chemistry, ní èyí tí Falz kópa nínú rẹ̀ náà, ló wú ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè àti èròǹgbà jáde. Nínú ìjíròrò kan ni ó ti sọ èyí, tó sì tún ṣe àfihàn rẹ̀ wípé orin tuntun kan ń bọ̀ láìpẹ́ yìí ní èyí tí òun àti Falz yóò jọ kópa nínú rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, Yorùbá ní orò tá ò bá fi ìdí rẹ̀ ọmọdé yóò parun ni. Gbajúmọ̀ àgbà òṣèré Anayo Onyekwere, tí ọ̀pọ̀ mọ̀ sí Kanayo O Kanayo, ni ó ti ń kí ọmọ rẹ̀ ọkùnrin Clinton káàbọ̀ sínú ẹ̀ka eré ìdárayá. Nínú àtẹ̀jáde tó fi sórí ayélujára rẹ̀ ní Kanayo ti ṣe àfihàn ọmọ náà fún àwọn alájọṣiṣẹ́pọ̀ rẹ̀ níbi tí wọ́n ti ń ṣètò láti ya eré kan, tó sì ń rọ̀ wọ́n wípé kí wọ́n jọ fi ọwọ́ wẹ ọwọ́ kí ohun gbogbo kí ó ba lè lọ déédéé.
Don't treat him like my son. It's a warning I'm giving to everybody. He's here to work. He's going to earn a fee like you are earning a fee. So don't begin to say, "Na KOK son." Eh, eh, I know they for that kind of thing. Treat him as production crew. If there's anything, he's going to understudy you and learn this work.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, àwọn àgbà bọ̀ wọ́n ní níbi tí ìṣúra ẹni bá wà náà ní ọkàn ẹni ń gbé. Gbajúgbajà olórin ẹ̀mí Ọláyẹmí Báyọ̀nílé Bọ́lájí, tí ọ̀pọ̀ mọ̀ sí Tolúwani Sings, ni ó ti ń ṣe àpèjúwe ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń fún òun ní ìfọ̀kànbalẹ̀ tòótọ́. Ìkíni yìí ló fi sórí ìtàkùn ayélujára rẹ̀ láti máa fi kí obìnrin náà kú ìpalẹ̀mọ́ ọjọ́ ìbí rẹ̀ èyí tí ó wáyé ní ọjọ́ 17 oṣù karùn-ún tí a wà yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, àgbà òṣèré Adébáyọ̀ Sàlámì, tí ọ̀pọ̀lọpọ̀ tún mọ̀ sí Ọ̀gá Bello, ló ti ń ṣe ìkíni tó móríwú tí àgbà òṣèré àti adẹ́rìnpòṣónú Gbẹ̀ngà Adéyínká láti máa fi kí ikú ayẹyẹ ọjọ́ ìbí. Adébáyọ̀ Sàlámì náà ni ó fi àwòrán lọ́jọ́ ìbí náà sórí ayélujára rẹ̀, tó sì ń gbàdúrà fún wípé ọdọọdún là ń rí orógbó, ọdọọdún náà ni yóò máa bẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, lúmọ̀ọ́ká olórin ẹ̀mí Abel Dosunmu, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Mega 99, ni ó ti ń gbé àtúndá orin rẹ̀ Wá Gbọ́ Àdúrà Mi jáde pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú gbajúmọ̀ adẹ́rìnpòṣónú Wòlíì Àgbà. Nínú fọ́nrán tó fi sórí ayélujára rẹ̀ ni ó ti ṣe àfihàn èyí, tó sì rọ àwọn olólùfẹ́ rẹ̀ láti lọ gbọ́.
Ìwọ ni mo dójúlé, Ọlọ́run mi, mú ìlérí ṣẹ.
Wá múṣẹ́.
Ìwọ ni mo gbọ́kànlé, Ọlọ́run mi, sọ̀rọ̀ mi dayọ̀. Má jò pẹ́, má jò jìnnà, retí pípẹ́ ìṣọ̀kan láàrẹ̀.
Kò ní ju báyìí lọ lórí ìròyìn lérèfé ti sáà yìí. Ẹ máa rántí wípé ẹni tó bá fẹ́ jẹ oyin inú àpáta kò ní wẹnu àáké. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ láwọn máa fi pàdé. Ó dàbọ̀.